Fún odidi ọjọ́ 5 gbáko ní iléeṣẹ́ ọtí Trophy tí ó mú ìdùnnú bá àwọn èèyàn ìlú Ìjẹ̀bú-Igbó nígbà tí wọ́n ń bá wọn ṣe àjọyọ̀ ayẹyẹ Ojúde Ọba tí ó ń gbé àṣà àti ìṣe wọn ga, eléyìí tí ó wáyé ní ààfin Orímọlúsì. Níbẹ̀ sì ni àwọn èèyàn ti gbádùn ara wọn dọ́ba. Gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀bú àtàtà, látìgbà tí iléeṣẹ́ Trophy ti di agbátẹrù ètò ayẹyẹ Ojúde Ọba nílùú Ìjẹ̀bú-Igbó ní iléeṣẹ́ náà ti bẹ̀rẹ̀ sí mú ẹ̀rín àti ìdùnnú wá sí ẹ̀kẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìlú náà pẹ̀lú oríṣiríṣi orin àti àwọn olórin gbogbo tí wọ́n sì mú inú àwọn èèyàn dùn lásìkò ayẹyẹ Ojúde Ọba yìí. Níbi ayẹyẹ tí Tùngbà Night tí ó kásẹ̀ ọdún Ojúde Ọba ti ọdún 2025 nílẹ̀ ni àwọn ọ̀dọ́ ìlú Ìjẹ̀bú-Igbó ti parapọ̀ ní ààfin Orímọlúsì láti wá wo àwọn olórin wọn tí wọ́n fẹ́ràn jù, ìyẹn bíi Táyé Currency, Àbọ̀lọ́rẹ́ Adégbọlá Àkàndé tí gbogbo èèyàn mọ̀ sí Nice, tí ó kọrin fún wọn tí inú wọn sì dùn.
Ìyàlárí akẹ́kẹ́ ènìyàn, ìyàlárí akẹ́kẹ́ káwọ́ ara. Gbogbo àwọn tí kàbá sà.
Kì í ṣe àṣálẹ́ láti jó nìkan àti láti mú ìdùnnú dé bá àwọn oníbàárà iléeṣẹ́ Trophy. Àwọn oníbàárà pàápàá tún ní àǹfààní láti mu ọtí Trophy àti àwọn èròjà mìíràn tí iléeṣẹ́ ọ̀hún ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n kópa nínú ìdíje eléyìí tí wọ́n ti gba ẹ̀bùn lọlé. Ayẹyẹ mánigbàgbé ní àṣálẹ́ Tùngbà ti Trophy ti ọdún nìyí jẹ́ fún àwọn èèyàn ìlú Ìjẹ̀bú-Igbó nítorí pé tìdùnnú tìdùnnú ni wọ́n jó tí wọ́n yọ̀. Yẹmí Dálemọ̀ ló jábọ̀ ìròyìn.